Rí church yẹn gangan, bàbá gangan ló ní church yẹn.
Daddy yín.
Daddy ló ní church. And I was nípa oore ọ̀fẹ́ lọ́run láyé ojú ayé bàbá gan, mo wà, I was the one in charge even when baba was alive. Wọ́n pẹ́ daddy wọn strong, bá wọn bójútó. So, but one thing about me ni pé wọ́n lé, I don't know bóyá yẹn náà lọ, bóyá ti iṣẹ́ ìránṣẹ́ yẹn náà ló gbé ẹ rí i pé kí n tó appear nínú fíìmù mi gan, I was always behind the scene.
That backbone lẹ́mọ̀ ń ṣe lọ́wọ́ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni. So I think that's my lifestyle. So even gan when I was the one serving as a pastor there, ẹ lọ bí àwọn ará ìjọbẹ̀, I will always sit at the back. Mi ní jókòó ní àyè àwọn ọ̀rọ̀ṣẹ́ Ọlọ́run yẹn, mo máa lọ jókòó sẹ́yìn rìn àga, máa wà kàn ra jókòó sẹ́yìn, màá máa wo bí gbogbo nǹkan ṣe ń lọ. And when it's time to preach, I will go to the altar, I will preach. And I went inside to minister, and we thank God that God was manifesting himself anytime we minister. So I was that one. So ìgbà tí wọ́n relocate, they change the wọ́n lọ síbòmí and wọ́n lọ síbi tí wọ́n ṣẹ̀ wá sí ẹ mọ̀. Mo kàn, to me, I discovered that they have taken over. So they have changed the name of the church. So recently mo ṣe mọ̀ pé at least it's now his church. Omi ìbí ṣe gbogbo church daddy, church daddy ni.
Ìyẹn daddy yín.
Ẹ pé wọ́n ṣe continue Àwọn olùdásílẹ̀ bẹ̀, but the way they are operating it is operating, I believe that he has just done it.
Gángan lolùdásílẹ̀.
Ẹ̀yin náà tẹ́yìn náà fi lè sọ pé church yẹn ni.
Nǹkan tí àwọn tí ẹ mọ̀ pé àwọn ò mọ tẹ́yìn mọ̀ yìí.
Ẹ̀wọ̀n náà ni mo sọ, at least the way ó ní béèyàn ṣe máa ń ṣe nǹkan tó yàn pé, ah, lágbájá ló ní church yìí. As far as I'm concerned, at least I was there for some years and they never called it my, they never want address as my church. That's why the Bible
Sórúkọ tó ń jẹ́ látilẹ̀ nìyẹn?
Mm-mm. Wọ́n ti change orúkọ yẹn. Mo sọ pé so ó ní orúkọ, wọ́n ti change orúkọ yẹn. So kì í ṣe orúkọ. Then I see that anything that has to do with that is not really pronounced again in that church. So and my brother told me something about, someone told me something recently about the church, and ló jẹ́ kí n mọ̀ pé, ah, okay, so I ó ti di church yẹn sí. Okay, so I just, ohun tí mo sọ fún yín kò tí mo mọ̀ ọ́n sí pé mo ṣe àdúgbò kò tí ju oṣù 1 sí 2 lọ tí mo sọ fún yín pé mo ṣe mọ̀ yín. So to I was, this is my father's church. That's why we are still keeping that vision that the man, God used the man to establish. At least every, okay, at least bí bàbá olówó rẹ̀ ń sìn mọ́ ìlọ sí mi sìn kò sí ẹ wá dá gàgà, ẹ sì mọ̀ pé bàbá olówó rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ mọ̀ pé bàbá olówó rẹ̀ because he still see ẹ mọ̀ àmì yẹn wà ń bẹ̀.
Àmì yẹn á wà ń bẹ̀.
But presently, which I take my time to, when I went there, I see that there is nothing that you can trace about my father in that church again.
Ah.
Yeah. And even when they are doing their program, pé àlẹ́ aláwọn church ẹ pé even when the pioneers want to be with the Lord, ẹ rí bí ẹ ṣáàṣì kí ni wọ́n pé wọ́n.
Àwọn àwòrán wọn.
Ẹ ṣì rí bẹ́ẹ̀, but nothing like that, nothing like that again as far as to my father's church. So why I just reckon, well, to some level probably is the one that is doing the structure and everything. So well, me and I'm not ready, mo bí pé is that is vision. Èmi náà ní vision tèmi tí rọ̀. So why, well, if he has the leading to that, he convert to his own. I mean, so I have no problem about that.